This message is mainly for the ladies, so I want you guys to listen to me very attentively. 15 years ago, I was 10 years old. I lived in a small cubicle with my mom, my dad, and my little brother, who happened to be 5 years old as of that very point in time. Things were not rosy for my family at all. As a matter of fact, we were struggling to eat. We were living in Oregun Ikeja as of this very point in time here. And my mom, who happens to be working at Idumota, Lagos, she did not feel comfortable with the situation of things and how we were living. This man thought in her mind, what can I do to make things better? Then the decision was simple. You're working at Idumota, Lagos. If you live closer to Idumota, Lagos, it will be easier for you to get to work on time. When you get to work on time, you would edge out other people and you'll be able to get more customers, the ones that come very early to buy something. That was the only thing in her mind. And she thought, okay, you know what I would do? I have to relocate from Oregun Ikeja, where we were paying a very expensive rent, down to Bariga. She spoke to my father about it. She told him that I'm relocating to Bariga and I believe that the both of us should move to Bariga so that it can be easier for me to go to work from there. Guess what my father said? My father said that he is not living in Oregun Ikeja, a prestigious neighborhood, for him to go and live in Bariga. That what the hell is that? That why would he live in Bariga? Mind you, this man does not pay the fucking rent. This man does not pay the fucking rent. But that's not even the problem. My mom decided on her own that she can't continue living like this. So she forcefully took I and my junior brother and she went down to Bariga to go and stay there. She created a one-bedroom apartment, and that was where my mom was living in Bariga for good 15 years. My mom is dead. I lost my mom last year on the 5th of July 2025, but that's not even why I'm going to. I'm coming. Let me explain something to you guys. The day I buried my mom, my dad was there. That was probably the first time I was seeing my dad in 7 years. And then my dad walked up to me. After I buried my mom, my dad held my shoulders and he told me, wọ́n ti sọ fún mi ní message pé ẹlẹ́mìí gúgúrú ni wọ́n. Ó ti pẹ́ tó ti fún wa ní message pé ẹlẹ́mìí gúgúrú ni wọ́n, pé ẹ̀mí wọn ó short, pé the only way tó fi ní kú ni pé ká má fira wa lẹ̀. I looked my father in the eyes and I said, oh, you know that you received the message and the message clearly said that my mom has a short life, that she must not leave you alone. You guys have to be together. And still, you allowed her go to Bariga with two kids, left us for good 15 years, and you did not even care. You did not even care. You never looked back. This woman struggled for good 15 years to take care of two kids. It was not easy for her at all. But she kept on striving, striving, striving till she lost her life. And yet you are coming here on her burial ground and you are telling me that, oh, o mọ̀ pé ẹlẹ́mìí gúgúrú ni wọ́n. You know that she has a short life, that you've received the message that she has a short life, that she should not leave you alone. And then you know that you know my father knew that my mom was going to die if they departed, and he still allowed her go to Bariga alone without following her. When it comes to picking a man that you want to spend the rest of your life with, money is the most basic thing. I promise you. Leave money aside. Look for a man that has human empathy. A man that can't sleep at night if his wife and his children are not okay. Trust me, that is the kind. If you make a mistake and you think, oh, money is the only thing I need for me to get married, I need a man that has money, I promise you, life will shock you in the most unexpected way. Life will shock you in the way that you would never expect at all. Leave money aside. Yes, money is important, agreed, but look for a man that has human empathy, a man that does not want to see you suffer, a man that does not want to see his children suffer. This is very, very important. If you skip this, I promise you, your journey for life has been disrupted entirely. I won't say more than that. Look at us, I and my brother, we are doing fine, all on our own. We've been taught the way of survival by our mother. But where is she today? The whole struggle, everything she went through, where is she today? She did not wait to reap the fruit of her labor. She's gone. Make that mistake. When it's time to pick a partner, make that single mistake, and I promise you, your life is going to end no difference than my mom.
Ẹ kú dédé wòyí, ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT. Ẹ kú bójú ọjọ́ ṣe é ṣe dára ni mo bá yín. Ẹ farabalẹ̀ gbọ́ nǹkan tí arákùnrin yìí sọ. Ọlọ́run ò ní jẹ́ kó rí ìbànújẹ́ mọ́ o. May your mom continue to rest in perfect peace. Ọlọ́run á dẹ̀ fún ẹ ní strength láti continue to bear the loss. However, your father has not done anything to you. I'm entitled to my opinion. Ẹ̀yin tẹ́ bá ní ọpọlọ ni mo fẹ́ kẹ́ ẹ gbọ́ ọ̀rọ̀ yìí dáadáa. Ẹ mọ reason tí mo sọ pé bàbá ẹ̀ ò ṣe nǹkan tí ò dáa fún. Ó láwọn ń gbé lọ́rẹ̀gùn. Kò sọ pé bàbá lówó kò tọ́jú àwọn. Ó láwọn ò jọ lówó ni. Ó ní àti bàbá àwọn àti ìyá àwọn ni ò lówó. Ìyá ẹ̀ wá ń ṣiṣẹ́ ní Ìdúmọ̀tà.
Ìyá ẹ̀ wá suggest wípé káwọn gbalé sí Bàrígà. Kì í ṣe dandan ni kí bàbá ẹ̀ tẹ̀lé ìyá ẹ̀ lọ gbalé sí Bàrígà kó lọ bá gbé, pàápàá pẹ̀lú nǹkan tó sọ níbí báyìí pé the man was not paying fucking rent money. How do you know? So àwọn nǹkan kan míì máa ń ṣẹlẹ̀ láàrin ọkọ àti ìyàwó tó jẹ́ wípé tọkùnrin bá ti rí báyìí, á wò pé ẹ fa dèmí dèmí lórí. Ṣé ẹni tẹnu kò sí owó ilé tẹ̀ ń gbé ni kó tún bá màmá ẹ̀ kó lọ sí Bàrígà, kó tún má lọ sanwó ń bẹ̀, tó jẹ́ pé nǹkan tó lè mú ìwọ the son tó lè mọ̀, tó dẹ̀ ń sọ báyìí pé bàbá ẹ̀ ò sanwó ilé tẹ̀ ń gbé? Ó sọ pé ó na màmá ẹ̀, ó ní kò sanwó. Báwo ló ṣe mọ̀? Ó dẹ̀ ti wá mọ̀ nìyẹn. Ṣé kó tún bá màmá ẹ̀ kó lọ sí ilé Bàrígà, ẹni tí ò sanwó lọ́rẹ̀gùn, kó tún lè tún fi sínú archive ẹ pé bàbá ẹ̀ ò sanwó ilé? Now, ìgbà míì ó establish pé bàbá yẹn ná màmá ẹ̀, àdúpẹ́ pé yẹn ò ṣẹlẹ̀. Ìgbà tẹ́ wá kó lọ sí Bàrígà, ṣé bàbá ẹ̀ ò níṣẹ́ ni? Normally, obìnrin ló máa adjust, bóyá á wáṣẹ́ sí tòsí ọ̀ kó mọ bó ṣe máa adjust rẹ̀. Nígbà tó ti choose láti kó kúrò nílé, kí ló kó yín lọ fún? Ṣé bàbá ẹ̀ ní kó kó yín dání? Torí ò sọ pé ẹ jà, ó kó kúrò lé nítorí proximity, kò dẹ̀ sọ pé àwọn jà. Ṣé bàbá yẹn ní kó kó yín dání kúrò lé? Ó sọ pé ó kó kúrò lé ọkọ, ó ló kó kúrò lé nítorí iṣẹ́. Ṣe bí òun ló máa fọmọ́lẹ̀ lé, á dẹ̀ lọ máa ṣiṣẹ́, á máa padà wálé sí ní weekend. Ṣé Monday to Sunday ni màmá ẹ̀ ń ṣiṣẹ́ ni? So ó kó kúrò lé, ó kọ́ ọmọ kúrò nílé, tí kìí ṣe pé ó kó kúrò nílé wọn jà, ó kó kúrò nílé nítorí proximity sí iṣẹ́ ẹ̀. Kí ni máa yẹn wá fi ṣẹ́ ẹ́? Ó kó kúrò nílé, màmá ẹ̀ kò ní weekend kí máa ó à sọ ń sìn. Ó sọ pé màmá ẹ̀ sọ wípé ẹ kó lọ sí, tó bá di weekend, ó tì yín lọ sílé bàbá ẹ̀ pé ẹ lọ bá bàbá yín ṣeré nínú holiday, ó tì yín lọ sọ́dọ̀ bàbá yín, bàbá yín dẹ̀ ó dẹ̀ lè yín síta. Ó sọ yẹn bọ̀ màmá ẹ̀ kó yín kúrò lé lórí iṣẹ́. Kíní wo ló plan pé kẹ́ máa padà lọ bá bàbá yín? Àwọn ọkùnrin míì tọ́lọ́run fún ní pride, wọn ò ní wá yín wá, kò ní wá yín wá. Kí ni kó wá ṣe? Oní bàbá ẹ̀ ò sanwó ilé. Ṣé ńgbà tẹ́ kó kúrò ń bẹ̀, ṣé màmá ẹ̀ ló tún sì ń bá wọn sanwó, ló tún ń bá bàbá ẹ̀ sanwó ilé ńgbà tẹ́ kó kúrò lọ́rẹ̀gùn? Mo kàn sọ ilé tó dẹ́ lòmíì tí ó máa gbọ́ nǹkan tó sọ ìta máa ṣépè fún bàbá ẹ̀, kéré òbí máa lọ forí gbé pé bàbá yẹn ò ṣẹ́ ẹ̀, torí pé kò lé yín kúrò lé. Iṣẹ́ ló mú màmá ẹ̀ kúrò lé. Kí ló kó yín lọ fún nígbà tí màmá yín ò níṣẹ́ ní weekend? Kí ni ò dá yín lọ sọ́dọ̀ màmá yín nínú holiday fún? Kó wáyé pé o establish yín sí pé gbogbo bí màmá yín ṣe ń ṣe o, ó bá tẹ bá lọ sọ́dọ̀ bàbá yín, ó máa ń lé yín jáde ni o. Ò dẹ̀ sọ pé bàbá ẹ̀ fẹ́ yàwó mi sílé tí ò jẹ́ kẹ́ lè wá bàbá yín lọ. So bàbá yín lè fẹ́ fa dédé rẹ̀ lórí láti má wá yín wá bọ̀ sẹ́yìn wá lọ. Bàbá yẹn ò ṣẹ́ ẹ̀, kò ṣẹ́ ẹ̀. N tó lè mú wọ fi mọ̀ pé bàbá yẹn ò sanwó ilé, àìmọye àṣírí tó ti máa tú sí ẹ lọ́wọ́ tá ti sọ bàbá yẹn di èèyàn yẹpẹrẹ, tá dẹ̀ fẹ́ fi adé ẹ̀dẹ́ rẹ̀ lórí pé kóun má kọjá àyè òun, kóun wà níbi tẹwà kẹwàá máa bá òun. Ẹ̀yin ẹ̀ ò sọ pé ẹ wá lọ, ó lè yín. Tí bàbá ẹ bá dìde bẹ̀ yẹn, wọn ò ní pè fún bẹ́ríà, kò ní wà ń bẹ́ẹ̀. Tó bá wà ń bẹ́ẹ̀, kánípò sọ fún wa pé àwọn family yẹ ẹ̀yà bàbá ẹ̀ jẹ́ ńgbà tó ń rí bàbá ẹ̀ jẹ́ àléyàn burúkú ni, tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ló ṣe bad. But èyí tó sọ fún ẹ yẹn, kì í ṣe pé inú ẹ dùn pé ẹ wọ́n ti sọ pé ẹlẹ́mìí kúkúrú, ó ṣeé ṣe kán jẹ́ṣẹ́ yẹn fún lóòótọ́. Bàbá yẹn ò ṣẹ́ ẹ̀, torí reason tí mo ṣe sọ fún ẹ ni pé kó má ti pé maybe the boy must have made up his mind not to have anything to do with the father. The father has not done anything to you. Kò ṣe nǹkan kan fún ẹ, because your mother didn't leave the house nítorí quarrel or nítorí wàhálà. She left fún proximity sí ibi iṣẹ́, and your father did not ask your mother to go with you. She left with you, and kò dẹ̀ express wípé there were times tó lọ tó yẹ pé bàbá yẹn lé yín síta. Kò sọ wípé bàbá yẹn níyàwó míì. Bàbá yẹn ò ṣe ẹ. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan àwọn táwọn èèyàn máa ń mis tẹ́ pé wọ́n máa kàn ń sọ tí wọn kì í mọ̀, tí wọ́n máa fi ń fi ìyà ẹ̀ṣẹ̀ àìmọ̀ jíjẹ ọkùnrin lé. Bàbá yẹn ò ṣẹ̀ ń bì yìí, kò ṣẹ̀ ẹ́. Tó bá ní anybody tó ṣẹ̀ ẹ́ gan, ó yẹ kó béèrè ní. Ọlọ́run kó fọ̀run kẹ́yẹ, kó kẹsàfẹ́fẹ́ rere, kí Ọlọ́run kó jọ kó kí ìwọ náà dirú kó dìgbà. Ó yẹ kó béèrè pé kí ló wà ń bẹ̀ tí màmá yín ò ṣe máa send yín lọ bá bàbá yín nínú holiday? Kí ló wà ń bẹ̀ tó jẹ́ wípé ẹ lè máa màmá yín ní weekend kò lè máa lọ́lé? Ṣé wọ́n lé màmá yín síta ni?
Àbí màmá yín lọ gbalé nítorí iṣẹ́? Tó bá jẹ́ bẹ́ẹ̀, ilé sì jẹ́ lé ẹ̀. Ó wá ní ẹ ó filẹ̀, ó máa filẹ̀. Ṣé òun máa filẹ̀ tiẹ̀ lẹ̀ wá kó sí, wá tún lọ kó bá ẹni tí wọ́n sọ pé kò sanwó ilé ni? Àbí òun náà ò ṣiṣẹ́ ni? Obìnrin kọ́ ló yẹ, ọkùnrin kọ́ ló yẹ kó ló bóbìnrin náà? Tó máa filẹ̀ níbi tó wà ipe kò rí ẹ. Effort wo ni wọ́n make? Ẹ ti kúrò nínú ilé tí kìí ṣe pé ẹ jà, ó kúrò lẹ́nu iṣẹ́, ó dẹ̀ sọ́ di tòótọ́. Ṣé kí bàbá yẹn tún máa struggle láti rẹ́yìn ọmọ? Ó dẹ̀ ẹ sọ fún wa wípé ẹ lọ ó lé yín, àbó fẹ́yàwó mi, kò fẹ́ rí yín sójú. Maybe àwọn nǹkan kan wà that you are not telling us, but tó bá jẹ́ nǹkan tó ṣẹlẹ̀ yìí o, that man has not done anything o. Please don't abandon your father. He has not done anything to you. May God continue to rest your mom's soul. And gbogbo bí tó bá wà, this guy, God will bless you and God will elevate you. That man has not done anything. Àwọn ọlọ́pọlọ pípé, I'm talking to people with brains o. I'm not talking with empty brains. I'm talking with people that can reason. Àwọn tó lè ronú, ẹ wo nǹkan tó sọ. Kí ni bàbá yẹn fi ṣe? Bàbá yẹn ò ṣe ní tí mo my stipends. Bàbá yẹn ò ṣe. And don't abandon the man, please. He has not done anything. Kò ṣe nǹkan kan except tó bá jẹ́ àwọn nǹkan kan wà that you're not telling us about tí ò wọ̀n sí wa, torí o ò sọ pé wọ́n nà màmá ẹ̀, o ò ní wọ́n fẹ́ yàwó mi sílé, wọ́n prevent màmá ẹ̀ from coming back to the house. O ò sọ pé òun àti bàbá ẹ̀ jà ní bàbá ẹ̀ ṣe kúrò lé. No, your mother left from proximity to where she was working. Why did she go with you guys? Why didn't she leave you behind? Kó dẹ̀ máa wò yín ní weekend. Going to find a place closer to your place, show me wípé leaving your husband's house and going with the children, ṣé yẹn láti happen? No, bàbá yẹn ò ṣẹ́.